Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ará ilé. Ní báyìí, à ń gùn lé àtẹ̀gùn abala tí a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni àwọn àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tanná sí kókó ọ̀rọ̀ eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni àlejò wa olóṣèlú ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti fìgbà kan jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ ni alẹ́nulọ́rọ̀ láwùjọ àti olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ní àlejò wa. Orúkọ wọn ni Honourable Olúwaṣíjìbòmí Akíndíòsì.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sórí ètò fún tòní, àlejò wa.
A kí gbogbo ẹ̀yin ará ilé.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣeun gan.
Inú wa dùn láti rí yín. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ kú àsìkò yìí.
Ẹ ṣeun tẹ́ ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nínú ilé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò lónìí ó ní ṣe pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní agbọn òṣèlú àti láwùjọ òṣèlú, pàápàá pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìdìbò sí àwọn ìjọba ìbílẹ̀ ti olú ìlú orílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Àbújá, òun ló ṣẹ̀ṣẹ̀ kásẹ̀ kúrò ńlẹ̀ o, tí a sì rí bí gbogbo rẹ̀ ti lọ, tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú kan ó pegedé ní ẹ̀wọ̀n ìjọba ìbílẹ̀ márùn-ún, tí òṣèlú kan náà sì tún mú ìjọba ìbílẹ̀ kan nínú mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní Àbújá. Àmọ́ bí a ti ń wò lọ yìí, àjọ elétò ìdìbò wọ́n fi yé gbogbo aráàlú pé àwọn ẹgbẹ́ òṣèlú tó ti farahàn bí ẹgbẹ́ òṣèlú tí ó ń figagbága ó ní wọ́n tó 21 lórí àtẹ ètò ìdìbò àjọ INEC. Àmọ́ ǹjẹ́ a rí àwọn ojúlówó ẹgbẹ́ òṣèlú alátakò bí òṣèlú ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà? Ó ní a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú kókó ọ̀rọ̀ tí a pè ní ǹjẹ́ ẹgbẹ́ òṣèlú tó jẹ́ ògidì alátakò ṣó sì wà nínú òṣèlú ní Nàìjíríà? Ṣé ògidì ẹgbẹ́ òṣèlú alátakò ṣó sì wà nínú òṣèlú ní Nàìjíríà? Àlejò wa, ìbéèrè náà ni pé ẹgbẹ́ òṣèlú 21 ó wà lórí àtẹ ètò ìdìbò gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ti fi léde. Àmọ́ ǹjẹ́ ògidì ẹgbẹ́ òṣèlú alátakò, yàtọ̀ sí pé orúkọ wọn wà nínú ìwé, yàtọ̀ sí pé a mọ orúkọ tí ẹgbẹ́ wọn ń jẹ́, yàtọ̀ sí pé a mọ àmì ìdánimọ̀ ẹgbẹ́ wọn, a mọ àsíá ẹgbẹ́ wọn, àwọn kan àti ẹ̀ lè sọ pé a mọ ibi tí ojúkò ìpàdé ẹgbẹ́ wọn wà, àmọ́ ǹjẹ́ ògidì àtakò ẹgbẹ́ òṣèlú wà nínú òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ ṣé. Ohun tí a lè sọ nípa yẹn ni pé a gbọ́dọ̀ gbà wípé àtakò àti ẹgbẹ́ alátakò pé ó wà, torí ó wà nínú ìwé tí a ń pè ní constitution wa. Àwọn tí ìjọba kan bá dẹ̀ ti wà lórí àléfà, àwọn tí ò sí lórí àléfà yẹn wọ́n ti di alátakò. Àyàfi tí wọ́n bá wá sọ wípé wọ́n fara mọ́ ohun tí ìjọba tó wà lórí àléfà ń ṣe, tó ń pè ní coalition. Àwọn lè support, wọ́n lè fẹ̀yìn, wọ́n lè fararọ ìjọba tó wà ní àléfà, orí àléfà. Ní nǹkan tí ó wà ní Nàìjíríà ń sìn, ní gbogbo àgbáyé tí a ti ń ṣe ìjọba àwarawa, ètò tí Nàìjíríà kò dán mọ́rán. Ó jẹ́ nǹkan tí ó bani nínú jẹ́. Wọ́n ní tá a bá wo gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀, kò rí bí eléyìí. Ẹ rántí pé ìgbà kan wà tá a bá ní ká lọ sí First Republic tàbí Second, ẹ rí i pé àwọn olóṣèlú ọ̀nà méjì bí mẹ́ta náà pín sí. Àwọn kan wà tó ń sọ wípé báyìí là á ṣe ṣe, àwọn kan á sọ pé bẹ́ẹ̀ kọ́, àwa lè ṣe ju yìí. Nígbà tá a wà níléèwé, àti gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ìgbà tẹ́ wà níléèwé, a máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ tá a máa ń pè ní debate. A lè sọ pé this profession is pé iṣẹ́ yìí ó dára ju ẹ sọ̀rọ̀ fún Á yan àwọn kankan sọ̀rọ̀ pé èmi gbà pé iṣẹ́ olùkọ́ dára ju iṣẹ́ dókítà. Nǹkan tí ibà ti ń kọ́ ọmọ ní àtakò nìyẹn. Àtakò ò ń ṣe ẹ̀ṣẹ̀, ohun tó dára fún democracy ni. Tí ò bá ti sí ní ìjọba àwarawa, ìjọba tiwantiwa tá à ń ṣe, tá à ń pè ní democracy, tí àtakò ò bá ti sí fún ìjọba tó wà ń bẹ̀, ìjọba tó wà ń bẹ̀ gan ó ń pàdánù. Àwọn tí ó bá dẹ̀ wà tó jẹ́ pé àwa mẹ̀kúnnù tá a wà níta, àwọn tó ń dìbò, àwọn náà, àwọn ló pàdánù jù. A ò ní pàdánù o.
Àmín, àmín.
Ẹ tí ẹ bá wò ó, nígbà tí bàbá wa Awólọ́wọ̀ tán bẹ̀rẹ̀ ìjọba tiwọn, wọ́n ní wọ́n fẹ́ ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́ àti gbogbo ẹ̀, ìgbèríko, àtúnṣe ìgbèríko, iṣẹ́ ọ̀gbìn àti gbogbo ẹ̀. Àwọn tí wọ́n ṣe lòdì, wọ́n sọ, wọ́n ní mo lẹ ti máa rí owó tẹ́ ẹ máa fi ṣe iṣẹ́ yìí. Iṣẹ́ alátakò nìyẹn. Wọ́n á sọ láti fa òun jáde láti ẹnu ẹni tó sọ pé òun fẹ́ ṣe. Ńgbà tí bàbá Awólọ́wọ̀ dẹ̀ ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí wo nǹkan tó wà nílẹ̀, wọ́n fi ṣe gbogbo nǹkan rere, nǹkan mèremère yẹn títí di ọjọ́ òní kò kúrò nílẹ̀. Ṣùgbọ́n tí ò bá sí àwọn alátakò, ó ṣeé ṣe gan kán má lè ṣe iṣẹ́ débi àmì. Òun ni a wá wò ó, tá a bá tún wá lọ sí ìgbà Babangida, ìgbà NPN and UPN.
Ayé Ṣàgàrí.
Láyé Ṣàgàrí àti NPP. Kẹ́ má gbàgbé pé àwọn GNPP wà ńgbà yẹn.
Ẹgbẹ́ òṣèlú márùn-ún ló wà ńgbà.
Ẹgbẹ́ òṣèlú, iye ẹgbẹ́ òṣèlú tó wà ńgbà yẹn gan tí wọ́n forúkọ sílẹ̀, àwọn kọ́ nìkan ni ó jẹ́ alátakò. Àwọn ẹgbẹ́ kéréje kéréje sì tún wà, bí àwọn unions, bí àwọn kìíní, ṣùgbọ́n tí wọ́n forúkọ lẹ̀ gẹ́gẹ́ bí Ṣùgbọ́n àwọn náà ń kó ìjọba níjàánu, tó ń fa ìjọba dúró tán jẹ́ kán rẹ̀wẹ̀sì.
Tó jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́.
Ẹ máa gbọ́ngbà yẹn, àwọn university lecturers wọ́n ní àjọ tiwọn, àwọn òṣìṣẹ́ wọ́n ní àjọ tiwọn, àwọn ẹgbẹ́ oníṣègùn wọ́n ní àjọ tiwọn, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ tó wà níléèwé wọ́n ní àjọ tiwọn tó ń pè ní NANS ńgbà yẹn, NUNS ńgbà yẹn, òde tí àwọn ọ̀kẹ́ owó gbogbo wọn tí a mọ̀ pé ìjọba ológun làwọn yẹn bá fa wàhálà, ṣùgbọ́n alátakò ni wọ́n, wọ́n dẹ̀ tún jẹ́ wọnú ìjọba tiwantiwa. Ohun tí mò ń fẹ́ sọ ni pé tẹ́ ẹ bá wá wo ìgbà tí SDP and NRC wà, ẹ rí i pé ìyàtọ̀ wà fún àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni ìyàtọ̀ wà fún UPN àti NPN. Ìgbà tí AD tún wá, ìyàtọ̀ wà fún AD àti PDP tó ń jẹ́ ìjọ, I mean, ẹgbẹ́ òṣèlú tó fakọyọ nígbà yẹn. Ẹ rí i pé ibi tó ń tọ̀, ìlànà tó ń tọ̀ ní, nítorí mo jẹ́ ọmọ ẹgbẹ́ AD, mo jẹ́ ọmọ ẹgbẹ́ SDP nígbà yẹn, nígbà tí Abíọ́lá, ohun tí Abíọ́lá sọ ni pé òun fẹ́ kí òṣì àti ebi kó tán ní ìlú. Ẹ wá wò pé àwọn kan tó ń ṣàtakò ńgbà yẹn, wọn sọ pé wọ́n fẹ́ kí òṣì ó tán, wọ́n fẹ́ wọ́n ṣàbẹ̀rẹ̀ sí í sọ àwọn nǹkan tó máa tán máa sọ pé kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n ibẹ̀ ni àwọn kan fojú pamọ́ sí, wọ́n dàbí àwọn gan-an alátakò tó burú jù. Ìyẹn ni àwọn ológun, àwọn alátakò tó burú jù nìyẹn. Wọn ò forúkọ lẹ̀, ṣùgbọ́n tí nǹkan wọn bá ti jẹyọ, wọ́n á gbé tiwọn síta. So ohun tí mò ń sọ ni pé àtakò gbúdọ̀ wà kí ìjọba kó tó lè ṣe iṣẹ́ ribiribi. Ká tún tẹ̀síwájú, mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn ní AD àti PDP, àwọn Alliance for Democracy, wọ́n sọ nígbà yẹn, wọ́n ní wọ́n fẹ́ kí orílẹ̀-èdè wa ká tún ṣe àtúnṣe bí a ṣe ń pín ọrọ̀, pé gbogbo nǹkan tó bá ti jẹyọ, ohun àlùmọ́nì, resources tó bá wà ní region kọ̀ọ̀kan, tó wà ní agbègbè kọ̀ọ̀kan, nìkan máa fi tọ́jú ibẹ̀, kán wá máa fi díẹ̀díẹ̀. Tí a bá ṣe àròyé, tá a sọ pé iye báyìí, bóyá 10%, 20%, 25%, pé ohun tá a bá ti rí ní agbègbè kan, ká máa fi sí federal. Ẹ rí i pé nígbà yẹn wọ́n sọ, Àwọn tó jẹ́ ṣàtakò, wọ́n ní wọn ò gbà, wọ́n ní kò yẹ kó pé kò rí bẹ́ẹ̀. So ńgbà tí àwa tó wà ní àwọn tó jẹ́ olùdìbò tán bá ti wo ọ̀tún, tán wo òsì, wọ́n á mele tó pé wọn, wọ́n á wá ṣe. Ṣùgbọ́n ẹ rí i pé ní ayé UPN àti NPN, àwọn gómìnà márùn-ún tó wà ní ìgbà yẹn lábẹ́ UPN, Níwọ̀ àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa gbé yunifásitì tó jẹ́ ti state sílẹ̀.
NPN. ní ìwọ̀ oòrùn. ìpínlẹ̀ Sílẹ̀.
A mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ti dá University of Ife ńgbà yẹn, ó ti dá, ṣùgbọ́n àwọn ló ní èròǹgbà ọkàn pé a fẹ́ kí ètò ẹ̀kọ́ kó gbòòrò, kí oníkálukú kan lè rí àǹfààní níbẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé tí wọn ò ju pé kí wọ́n ó jókòó kán ṣe okòwò níbi pé àwọn nìkan ló máa máa jèrè, tán máa máa fi àwọn kan ṣe àfisìn, tán máa máa àwọn amúnisìn wọ́n máa ń wà. Ńgbà tó yá, a tún kúrò níyẹn. Tá a bá wo nǹkan tó wà níta ń sìn, ẹ rí i pé àfẹni tó bá fẹ́ tanra ẹ̀ jẹ, àwọn tó wà lórí àlééfà yìí, wọ́n mọ ohun tó ń jẹ́ àtakò ṣe ju ìjọba lọ. Tẹ́ ẹ bá rántí nígbà tí tá a bá wo ìjọba tó ti kọjá lọ, ìjọba ká bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọbásanjọ́, ẹ rí i pé ìgbà yẹn à ń kígbe Ọbásanjọ́ ò dáa, Ọbásanjọ́ ò dáa, ṣùgbọ́n ńgbà tó máa mú àwọn tó máa bá ṣiṣẹ́, ó mú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ẹ̀yà tí ò bá ṣe. Ó sì tún wá kò mú àwọn olóṣèlú tó jingiri gan nìkan, ó wá mú àwọn tó jẹ́ pé ọ̀jọ̀gbọ́n ní tá a lè pè ní ibi tí wọ́n ti kọ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ tán kọ́ bíi economy, bíi agric, bíi gbogbo wọn yẹn, àwọn oníṣègùn. Ẹ rí i pé Ransome Kuti ńgbà yẹn, Olúkóyè àti gbogbo àwọn yẹn tó ń mọ ètò ìlera, ó kó wọn jọ. Àwọn Okonjo Iweala, ó kó wọn jọ àti gbogbo ẹ̀. Lẹ́yìn bí ìjọba yẹn dẹ̀ ṣe dáa tó ń gbà yẹn, àtakò wà pé Ọbásanjọ́ ò ṣe dáadáa, kò ṣe dáadáa, ṣùgbọ́n àtakò yẹn ò ń ṣe nǹkan búburú, kíjọba lè ṣe dáadáa ni. Nígbà tá a tún tẹ̀síwájú tí ìjọba Yar'Adua àti Jonathan débẹ̀, àwọn tún ní àwọn alátakò gbà yẹn, wọ́n tún ní nǹkan tó ń sọ. Ṣùgbọ́n nígbà táwa wo ẹ̀yìn wò ń sìn, tí àwọn tó ṣe àtakò ńgbà yẹn tó ń sọ pé subsidy, wọn ò fẹ́ kán yọ subsidy, àtakò kì í ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe dípò nǹkan tí àwọn tó wà níjọba yẹn ń ṣe. Wọ́n wá sọ pé fraud ni, pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí iṣẹ́ àtakò ti fi yọrí sí nǹkan tá a lè sọ pé nǹkan rí ni pé àwọn tí wọ́n ń ṣàtakò kí ìjọba lè dáa fún àwọn náà ló ń jẹ́ kí ó dàbí ẹni pé iṣẹ́ àtakò pé kò dán mọ́rán. Ní tí mò ń sọ ni pé nígbà tí èèyàn kan bá sọ pé subsidy ò dáa, pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy, tó wá bọ́ sí ìjọba, tó wá di pé ó sọ pé ẹ jẹ́ á ṣe subsidy, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, nǹkan tá ẹ sọ pé kò dáa yẹn, kí ló dé tó ìwà dáa báyìí? Lára àwọn nǹkan tí ò jẹ́ kí àwọn èèyàn gbà pé àtakò, pé àwọn alátakò ìjọ, àwọn ẹgbẹ́ tó jẹ́ tó wà ní ìdí tó jẹ́ ẹgbẹ́ alátakò, wọ́n fẹ́nu, wọ́n fohùn tó le, wọ́n fi ohùn tó máa mú káwọn èèyàn kan jí gìrì, kó ta àwọn èèyàn jí, wọn kò sí ohùn yẹn mọ́. Ohùn yẹn ti wá ń lọlẹ̀. Ìdí tó dẹ̀ fi ń lọlẹ̀ ni pé ebi ti wà nílùú.
Ebi.
Ebi ti wà nílùú. Ebi yẹn ti wá sọ ẹgbẹ́ alátakò, ó ti sọ ọ́ di nǹkan ó dàbí ìgbà tí ṣúgà díẹ̀ bá wà, tí ṣúgà tó pọ̀ wà nínú omi, nínú cup, tẹ́ wá tún da omi sí, ṣé mọ̀ pé ṣúgà yẹn á máa adùn yẹn ò ní kù.
Bẹ́ẹ̀ ni, dínkù.
Ebi yẹn ti wá di pé òun ló fà á tí àwọn kan tó á kúrò lẹ́gbẹ́ tán wà, ẹgbẹ́ alátakò, wọ́n á kúrò torí bóyá contractor ni wọ́n tí wọ́n ò ríṣẹ́ gbà mọ́. Wọ́n á wá fi ọgbọ́n àrékérekè, wọ́n á fi force wọn láti kúrò nínú ẹgbẹ́ tán wà.
Bóyá ó dẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan tí wọ́n ti ṣẹ̀ pamọ́, wọ́n á wá fi ọgbọ́n àrékérekè mú wọn kúrò. Àwọn tó lẹ́nu ọ̀rọ̀ láti sọ, tí á yà yín lẹ́nu pé à á sọ pé èèyàn publicity secretary party, torí pé
Alukoro ẹgbẹ́.
Ẹgbẹ́ òṣèlú.
Á dẹ̀ kúrò ní party yẹn, á lọ sí party tó ń ṣe àtakò ẹ̀ tẹ́lẹ̀, á lọ darapọ̀ mọ́ ẹ. Wá rí i pé àwọn tí ó wà níta tó yẹ kí tó wà lẹ́gbẹ́ alátakò tó yẹ kán máa sọ̀rọ̀ gan, wọn ò lè sọ̀rọ̀ mọ́, nítorí nǹkan kúbẹ́kúbẹ́kúbẹ́ tán ti ṣe sẹ́yìn, wọ́n á ti fi hàn wọ́n. Àwọn tó ní bí irú EFCC, ICPC, ẹ̀ṣẹ̀ tí àwọn èèyàn ti fojú fò tẹ́lẹ̀, wọ́n lè lọ ru síta. Wọ́n á fi ìdí nìyẹn tí àwọn dẹ́. Ohun tó wá ti ṣẹlẹ̀ ni pé iṣẹ́ ò sí nígboro. Àwọn tó yẹ kó wà ní ibi iṣẹ́, wọ́n wá kí náà máa ṣe? Wọ́n dolóṣèlú. Ẹ rí wọn lápá ọ̀tún lénìí, tó bá tún yá, ẹ rí wọn lápá òsì. Ẹ wá máa wò ó pé ẹni wà ní party A lénìí, ó tún lọ party B lọ́la, òkò àti ìtún ṣe kí ni, ó ti tún padà lọ party C.
Darapọ̀ B.
Ẹ rí i pé àwọn ìrẹ̀wẹ̀sì ti ń bá àtakò, kò àtakò ò dán mọ́rán mọ́. Kí ló dẹ̀ fà á? Tó bá yẹ pé àwọn èèyàn, àwọn ọ̀dọ́ tí ò yẹ kó ìwọ́nú òṣèlú, tán bá ríṣẹ́, tíṣẹ́ wà ńlẹ̀, wọ́n á máa ṣiṣẹ́ yẹn lọ. Ṣùgbọ́n ọkàn wọn lè fà sí òṣèlú ńgbà tán wọ́n bá fẹ̀yìntì tàbí tán bá fiṣẹ́ lẹ̀, wọ́n lè wọnú òṣèlú. Ṣùgbọ́n sìn gbogbo ẹ̀ ó ti di. Nígbà wo ló dẹ̀ bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ láyé SDP, NRC. Ìgbà yẹn wọ́n pa gbogbo ẹgbẹ́ òṣèlú tó wà ńlẹ̀ tẹ́lẹ̀, wọ́n pa wọ́n rẹ́. Wọ́n ní àwọn new breed kan bẹ̀rẹ̀. Wọ́n fi òfin de àwọn àgbààgbà òṣèlú kan, ibẹ̀ làwọn ọ̀dọ́ ti wọlé. Àtìgbà yẹn ni wọ́n ti bẹ́ nǹkan tó ń pè ní, wọ́n ti gé ideology lórí. Àwọn kọ̀ọ̀kan ń fẹnu ṣe òṣèlú ni. Ẹni tí òṣèlú ò bá wà ní ọkàn ẹ̀ láti ṣe, láti sin ìlú, ká sin ìlú ló ń jẹ́ òṣèlú.
Òṣèlú.
Tí ò bá ti sí lọ́kàn ẹ̀, tó bá fẹ́ sin ìlú, wàá wá wò, ṣé apá ọ̀tún ni kò yà sí? Ǹjẹ́ nǹkan tó ń sọ bá tiẹ̀ mu? Apá òsì, ta ló lè sọ ń sìn pé ìjọba tó wà ló wà lórí àlééfà ń sìn pé nǹkan tí Awólọ́wọ̀ ń ṣe pé wọ́n ń ṣe?
Lọ́wọ́lọ́wọ́ yìí.
Kí ló wá ń jẹ́ progressive? Awólọ́wọ̀, àwọn progressive ni pé ìtẹ̀síwájú. Irú ìtẹ̀síwájú wo? Ṣé ìtẹ̀síwájú pé nǹkan tá a rà ní ₦500 tẹ́lẹ̀, ká máa rà ní 5,000? Ṣé ìtẹ̀síwájú tá à ń wá nìyẹn? Ṣùgbọ́n àwọn tó yẹ kó ṣe àtakò ń sìn, àìrójú àìráyè ti bá ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n lóhùn láti ṣe àtakò mọ́.
Sọ̀rọ̀ wọn lè sọ̀rọ̀ mọ́.
Ó débi pé àwọn tó wà ń jọba ń sọ fún ìwọ tó o bá ti ní nǹkan tó ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ tó ṣe tó lè kúrò lẹ́gbẹ́ tó wà, kó wá sí ẹgbẹ́ tiwa, pé o ti di
tiwa.
Àdáríjì ọ́.
Àdáríjì ọ̀nù.
Hey, ọ̀rọ̀ ń
So irú àwọn nǹkan wọn, ẹgbẹ́ òṣèlú alátakò kò sígbà tó lè kúrò níta. Ohun tó ṣẹlẹ̀ ló ní àsìkò tí ò tí ì pẹ́ jù sí, tí ò tí tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ẹ rí i pé àwọn èèyàn sọ pé àwọn alátakò wọn ò ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n àwọn alátakò wo ló fẹ́ ṣiṣẹ́ dáadáa ńgbà tí ó jẹ́ wípé àwọn tó wà ní tán lágbára lónìí, wọ́n ń kun ẹran alátakò, wọ́n ń jù ú sọnù, ó wá ń kun eegun?
Àlejò wa, ọ̀rọ̀ ọ̀hún lágbára, kódà ó ṣe ní àhín. Àlejò wa, ṣé tá a bá wá sọ̀rọ̀ nípa àwọn alátakò ń sìn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ̀, ṣé kò wá fẹ́ dàbẹ̀ ni wípé ńṣe ni ìjọba tí ó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí ń lo ebi gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi pa ẹnu àwọn alátakò mọ́? Tó bá dẹ̀ wá rí báyìí, kí ni ìgbésẹ̀ tẹ́ rò bóyá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò yìí lè gbé láti fi dúró lórí ẹsẹ̀ wọn? Ó ṣeé ṣe gan.
Ṣé rí Ó ṣeé ṣe kí ìjọba tó wà lórí àlééfà kan lérògbà pé wọ́n lè sọ gbogbo olóṣèlú di ẹyọ kan. Ẹ bá wo irú pátì tó ti lo ọdún 16 lórí àlééfà tó kúrò ńbẹ̀, ẹ rí i pé àwọn ìtẹ̀síwájú tí wọ́n ti ní tẹ́lẹ̀ nípa ètò ìdìbò, kò sí ìtẹ̀síwájú kan tó bá ọkàn àwọn ènìyàn.
Tó bá mu nǹkan ìfẹ́ àwọn èèyàn kò sí mọ́. Ìyẹn ni pé reforms, àwọn àtúnṣe tó yẹ kó wà ní èrò ètò ìdìbò tí àwọn èèyàn á fi ní ọkàn pé tá a bá dìbò, ẹni tá a yàn ló máa wọlé, kò sí. Nítorí pé kí ni? Jonathan ló ṣe òfin pé president ò lè sọ wípé òun fẹ́ ṣe. Ó ṣe òfin kan, electoral reform kan, tó jẹ́ pé ó gbé agbára pé kí president kó lè ní agbára lórí nǹkan tí àwọn elétò ìdìbò bá ṣe, INEC. Ó wá fún INEC ní agbára láti ṣe ètò ara wọn. Tẹ́ bá wò látòrí Yar'Adua, Yar'Adua ní ìbò tó gbé wọlé kò ń ṣe ìbò tó dáa. Ó ní òun fẹ́ káwọn èèyàn kan dìbò kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó wá ṣe àtúnṣe, ṣùgbọ́n ńgbà tó papòdà, Jonathan bọ́ síbẹ̀. Jonathan wá ṣe àwọn àtúnṣe yẹn, ó dẹ̀ ṣe débi pé àti rí card reader. Nǹkan tí mò ń sọ ni pé àwọn alátakò, àwọn ló ṣe iṣẹ́ yìí ń gbà yẹn pé ìjọba, a fẹ́ kíjọba ṣàtúnṣe, a fẹ́ kó ṣàtúnṣe. Wọ́n ṣàtúnṣe yẹn dé ibì kan tí card reader fi wà. Àwọn alátakò náà ló tún ṣe débi pé kí BVAS, bimodal, kó wà, pé wàá débi ìdìbò, àá ya fọ́tò ẹ, àá wò ẹ bóyá wà nínú kinní, á wà ń bẹ̀, wàá lọ tẹ̀ka fún, wàá dẹ̀ jù síbẹ̀, àá ka ìbò yẹn, àá tún wá kó èsì ìbò jọ. Tá a bá ti wò ó, party A ní 20, eléyìí ní 30, àá wá tẹ̀, àá dẹ̀ wà ní record, àá lọ sí IReV. Iṣẹ́ alátakò ni pé kán múra sí pé dandan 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 dandan, ìjọba gbọ́dọ̀ ṣe àwọn ètò tó máa jẹ́ kí ọkàn àwọn èèyàn ní jígìrì sí pé a fẹ́ lọ dìbò. Ẹ wá rí i pé ìjọba tó wà lórí àlééfà yìí kì í ṣe ìbanilórúkọ jẹ́, kì í ṣe kíní rárá rárá. Òótọ́ ọ̀rọ̀ ni pé èròǹgbà ọkàn wọn ni pé wọn à fẹ́ kí àtakò wà rárá rárá.
Àti ẹ̀sìn kan tó ń jà
Kó má sí àtakò, kó kàn di pé wọ́n wọ ọbẹ̀ lọ. Tẹ́ bá wo eléyìí àtúnṣe tán ṣe sí ètò òfin ètò ìdìbò lẹ́nu ọjọ́ 3, àwọn èèyàn ń fẹ́ kí a dìbò báyìí, bá a ṣe ń send text, bá a ṣe ń gba alert ní bank. Bá n bá send owó sí yín báyìí, ẹ gba alert. Bí mo ṣe send owó yẹn, alert yẹn ó ti, bí mo ṣe send owó, á record, á kọ àsìkò tí mo san owó yẹn. Bó tiẹ̀ jọjọ́ 3 ẹ̀ ní ló máa dé, ẹ rí àsìkò yẹn. Ṣùgbọ́n pé a fẹ́ máa yí ìbò, ó wá jẹ mọ́ pé a fẹ́ kí àǹfààní kó wà fún àwọn mẹ̀kúnnù. Ẹ jẹ́ ń ṣàlàyé díẹ̀ fún yín. Tí ẹ mọ̀ pé real time tó ń sọ yìí pé bá a bá ṣe dìbò kárí àti ṣe rí ẹni kí ńgbà wo la ṣe?
Nígbà wo ni àlejò?
1993, nígbà ìbò Abíọ́lá. A kàn lo ẹ̀rọ.
Àlò ẹ̀rọ.
A lo ẹ̀rọ ni.
À ń tò ní.
Tá a bá ti tò, party tó support
Ẹgbẹ́ òṣèlú A, ẹgbẹ́
SDP ní NRC ní, wàá dẹ̀ tò sẹ́yìn ẹni tó fẹ́, wọ́n á dẹ̀ ká gbogbo èèyàn á gbọ́ one, two, three, four, five, eléyìí ní 200, tìbí ní 50, á dẹ̀ pàtẹ́wọ́, á bọ́ra wa lọ́wọ́, wọ́n á kọ sílẹ̀. Real time nìyẹn, á ti gbọ́, kò ṣeé yí mọ́.
Kò tiẹ̀ ṣe é.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá wò ó kúlẹ̀kúlẹ̀, kí ni n tí mo fi ń sọ pé àwọn alátakò kan wà táwọn fẹ́ kí nǹkan rere ó wọnú ìlú ìgbà yẹn? Kí ló wá dé? Ẹni tó sọ pé òun fẹ́ kébi ó pàlú wá dìbò yàn Tófà tó jẹ́ ẹ̀ akojú tó kojú ẹ̀ nílùú ẹ̀ gan, níbi tí Tófà ti dìbò, Abíọ́lá ó
Ó gbẹ̀yẹ lọ́wọ́.
Ó gbẹyẹ lọ́wọ́ ẹ̀. Kí ló wá dé tí wọ́n á jẹ́ kí ìbò yẹn ó dúró? Àwa tá à ń ṣòṣèlú àti fojú nù wò. Irú èmi báyìí, mo ti sùn sílẹ̀, mo ti ronú títí títí. Ǹjẹ́ ọwọ́ àwọn yẹn ti kúrò láyé Nàìjíríà? Kò tí ì kúrò. Tẹ́ ẹ bá ti rí ẹni tí ò fẹ́ kí ìbò mẹ̀kúnnù kò ṣeé kà, Kó nítumọ̀, ẹni yẹn, ẹ̀jẹ̀ June 12, àwọn tó
Kó ní ìtumọ̀.
Wà lára ẹ̀.
tó fagilé June 12, ẹ̀jẹ̀ yẹn wà lára ẹni yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló wà lórí níjọba báyìí tá à ń parọ́, tá à ń tàn àwọn èèyàn, tí wọn ò bá ti lè jẹ́ kí ìbò mẹ̀kúnnù kó ṣeé kà, Kó nítumọ̀.
Kó ní ìtumọ̀.
Kí ni ìyàtọ̀ ìwọ àtẹni tó wà náà June 12? A ní a fẹ́ kí a lè ka ìbò Tó o bá máa wọlé, wàá wọlé, ibi iṣẹ́ ọwọ́ ẹ ló máa gbé ẹ wọlé.
Àbí o.
Ẹ wo Ondo State ńgbà kan, Mímíkò nìkan ni gómìnà tó ṣe ọdún 8. Kí ló dé? Ọdún kìíní, ọdún kẹrin tó kọ́ ṣe, ó ṣe dáadáa, ó ṣe ìpalẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́, gbogbo nǹkan àwọn ìwòsàn fún àwọn ọmọ ọ̀dọ́ àtàwọn aboyún, ó ṣe, gbogbo èèyàn rí. Àwọn èèyàn dẹ̀ wá ní "Ah, ọkùnrin yìí ṣiṣẹ́." Ara àwọn olóṣèlú tó jẹ́ pé ẹ kò sọ mí di mílíọ̀nìà, kò sọ mí di òní igbe táwọn kan ń ké, àwọn ọ̀jẹ̀lú nìyẹn.
Àwọn ń ṣe.
Àwa ọ̀jẹ̀lú nìyẹn, wọ́n ti pọ̀ sí báyìí. So ó ní ò jẹ́ kí àtakò kó so ńgbà yẹn Mímíkò ṣiṣẹ́ yẹn. Ńgbà táwọn èèyàn wá rò wọ́n á ní ọkùnrin tó ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká fún ní, ẹ mọ̀ pé kò ní national connection ńgbà yẹn, Labour Party ni. Ó dẹ̀ ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn wá rí i pé ìjọba ẹ̀ sin àwọn mẹ̀kúnnù, wọ́n wá fún ní ìbò. Ṣé ìbò yẹn ò ṣe é yí?
Fún sáà kejì.
Ẹ́?
Fún sáà kejì.
Fún sáà kejì. Wọ́n ríṣẹ́ tó ṣe ni. Ìjọba tó bá ń fẹ́ sáà kejì, ó gbúdọ̀ ṣe iṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti rí ìjọba tó sọ wípé òun tá bá tí àwọn nǹkan bá dìbò, ẹ kúrò lójú ìdìbò, kẹ́ máa lọlé, ẹ fi eléyìí tó kù sílẹ̀ fún mi, kí ni ìtumọ̀ yẹn? Àwọn tó wà náà June 12, ìwà wọn ló wà nínú àwọn yẹn. Mò ń sọ ìwà wọn ni, kò sí ẹni tó lè yí ọkàn mi padà ń pa yẹn. Tá a bá dẹ̀ jìjọ ronú papọ̀, ẹ rí i pé ẹni tí ò bá ti fẹ́ tì mẹ̀kúnnù, òun ló ń yí ìbò.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kódà ibi tí ẹ ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún dé, ọkàn mi ò tiẹ̀ lọ bẹ̀ rárá rárá rárá.
Àròjinlẹ̀ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àmọ́ mo ní àwọn kankan tó ń sọ kúlúkúlú lódò òkun mi, àlejò wa.
Kí nìyẹn?
Ìyẹn ni wípé ṣé nígbà tí ó dàbí ẹni pé àwọn tó wà ní ìṣèjọba, gẹ́gẹ́ bí èròǹgbà tiyín, wọ́n ń fi ebi, wọ́n fi ń dá àwọn tó yẹ kó ṣe àtakò, wọ́n fi ń dá wọn lọ́wọ́ kọ́, tàbí bóyá wọ́n fi ìdúkokò àwọn àjọ EFCC àti ICPC àti DSS, wọ́n fi ń dá àwọn tó yẹ kó ṣe àtakò, wọ́n fi ń dá wọn lọ́wọ́ kọ́, ṣé ẹ lérò wípé àìkún ojú òṣùwọ̀n ni ó fà á tó fi dàbí ẹni pé wọ́n rí wọn mú síkún báyẹn? Ìdí tèmi fi béèrè irú ìbéèrè yìí ni wípé ẹ̀yin ẹ wo ẹni tó wà ní orí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tó bẹ̀rẹ̀ ìṣàtakò títí ẹ̀ pẹ̀lú ìjọba tó wà lóde, ìyẹn ìjọba Jonathan, nígbà tó bẹ̀rẹ̀ sí kó ẹgbẹ́ tuntun jọ láàárín gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú, tó ń náwó, tó ń nára, tó ń lo ọgbọ́n, tó ń lo ìmọ̀ tó ní, ṣé ẹ lérò pé àwọn olóṣèlú tó yẹ kó wà ní igun alátakò, ṣé ẹ lérò pé àìkún ojú òṣùwọ̀n kan ló fà á tí wọ́n fi ń lọ ń tí wọ́n fi ń gba owó ìbọ̀bẹ́ tàbí tí wọ́n fi ń gbọ̀jẹ̀gẹ́, tí wọn ò lè ṣe àtakò wọn bó ṣe yẹ kí wọ́n ṣe àtakò wọn?
Ṣe rí, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Ohun tó ṣẹlẹ̀.
Ẹ má bínú pé mo tún dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, torí nínú àlàyé yín, àárín àwọn kan wọ́n wà ní ẹgbẹ́ A lónìí, nígbà tí ilẹ̀ ọba mọ́ lọ́la, wọ́n tún wà lẹ́gbẹ́ B, nígbà tí ilẹ̀ ọba tún mọ́ lọ́tùnla, wọ́n tún ti lọ sí ẹgbẹ́ kẹta.
Wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ Wọ́n á tún lọ sí D.
Àwọn tí a sì ń sọ yìí, gẹ́gẹ́ bí a ti ń kà nínú ìwé ìròyìn tí a sì ń rí láwùjọ, kì í ṣe àwọn tó jẹ́ pé èèyàn lásán, àwọn tó nífọ̀n tó lè kánná nínú ẹgbẹ́ òṣèlú ni. Lára wọn la ti rí àwọn tó jẹ́ igbákejì gómìnà, lára wọn la ti rí ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí, lára wọn la ti ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́, lára wọn
Àtàwọn ọmọ
Mínísítà.
àti mínísítà. Ẹ dákun, ebi tó ń pa àwọn wọ̀nyí náà ni àbí báwo?
Ṣe rí, ebi lè máa pa mílíọ̀nìà kó dẹ̀ lọ mú ẹ̀pà lórí àtẹ.
Adìyẹ làágùn.
Ṣe rí nǹkan tá à ń sọ yìí, àìníbẹ̀rù Ọlọ́run gangan òun ni ìpilẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tó wà ní Nàìjíríà, torí mi ò mọ nǹkan téèyàn ń fi 1 billion ṣe l'account. So ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ yẹn. Ṣe rí bàbá tó wà lórí àlééfà, ọ̀jọ̀gbọ́n ni, ó lọ́gbọ́n tó pọ̀, ó mọ ètò òṣèlú. Ṣùgbọ́n ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn mi ni pé èmi rò pé ètò òṣèlú yẹn, ó yẹ kí mẹ̀kúnnù rí èrè tó pọ̀ ju gbogbo àwọn tó ti ń ṣe òṣèlú ní Nàìjíríà. Èmi gan rò pé bàbá yìí ti rí àṣírí ìwé tí bàbá Awólọ́wọ̀ tó gbé pa, tó ti ń wo àwọn ìṣe tí bàbá yìí ti rí.
Eléyìí tí Abíọ́lá tó fẹ́ fi ṣiṣẹ́, bàbá yìí ti rí. Kí ni ìdẹ̀rùn? Kí ni à ń wá? A ní ká ìgbé ayé ìdẹ̀rùn fún mẹ̀kúnnù. Ṣùgbọ́n èmi ò lè sọ pé kò dẹ mẹ̀kúnnù lọ́rùn. Ẹ̀yin mẹ̀kúnnù ló máa sọ bóyá ó dẹ̀yìn lọ́rùn. Bàbá yìí ní ọgbọ́n.
Bóyá torí pé ẹ̀yin ò sí lára mẹ̀kúnnù ni.
Àbí?
Mẹ̀kúnnù ni mí. Èmi ò fẹ́ sọ nítorí pé ẹgbẹ́ òṣèlú tí mo wà ó yàtọ̀ fún eléyìí tán wà. Àwọn ará ìlú ló yẹ kó máa sọ nǹkan báyìí ló ń jẹ wá níyà, nǹkan báyìí wọn máa kígbe.
Lójú wọn.
Àwọn alátakò kan nìyẹn, ìyẹn ẹgbẹ́ àwọn mẹ̀kúnnù tó ń dìbò, àwọn aráàlú, àtakò kan, ṣùgbọ́n wọ́n ń ṣe ẹgbẹ́ òṣèlú. Ẹgbẹ́ òṣèlú yẹn ó máa wo ọkàn àwọn mẹ̀kúnnù yẹn, àwa máa fi ṣe campaign pé ìgbà kan alámàta epo ní ₦200, àwọn kan ń tà ní ₦200 per litre, àwa gbé wá sí ₦50 per litre. Ṣùgbọ́n ìgbà tán débẹ̀, àwọn ẹgbẹ́ alátakò wọn à lè béèrè pé ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ máa ṣe nǹkan báyìí tẹ́ ẹ ṣe mọ́. Àwọn ará ìlú náà wọn à tún béèrè. Ó wá di pé ṣe rí àwọn tí ó yẹ kó béèrè yẹn tẹ́ ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ, tán lẹ́nu, tán nífọ̀n, tán ní gbogbo ẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kúbu, ẹ̀ṣẹ̀ kéréje, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tán ti ṣẹ̀ sẹ́yìn, àwọn bàbá yìí ní ọgbọ́n láti fi pàṣán yẹn. Wọ́n á yọ pàṣán yẹn síta báyìí pé wò ó, bí ìgbà tí referee bá yọ yellow card, wọ́n á yọ, ṣùgbọ́n yellow card tòṣèlú wọ́n ẹ̀ ń yọ ní gbangba. Wọ́n á kàn rán èèyàn kan sí ẹ pé, "Ọ̀gbẹ́ni, ṣé o mọ̀ pé
nígbà báyìí báyìí.
Ìdí nìyẹn tó jẹ́ pé ẹlòmíì ó ní EFCC cases tó lọ sí 400 billion tó dẹ̀ sì wà lórí níjọba. Kí ló dẹ̀ fà á? Ohun tó fà á ni pé òṣèlú wa àṣe bí tàwọn ará òkè òkun. Tó bá yẹ pé àwọn institutions tán fi ń harass àwọn èèyàn, tán fi ń jẹ́ káwọn èèyàn kúrò ní party tán wà yìí, tó bá yẹ pé àwọn institutions àwọn bíi EFCC, ICPC, gbogbo ẹ̀ tán dúró tí ò sí olóṣèlú kan tó lè tó ń lò wọ́n,
tó ń lò
wọ́n tán lómìnira.
Tí ọlọ́pàá dúró, ẹ mọ̀ pé ní Britain, ní àwọn ìlú tó ti lajú, kò sí bí president ṣe lè ṣe ẹ̀ṣẹ̀ kan. Ẹ wo Trump, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ó wà ńlẹ̀. Kò sí pé o jẹ́ president pé o rúfin sí constitution America, olúwa àgbà pàṣán ẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà, àwọn tó bá ti wà níjọba, gbogbo àwọn institutions yẹn, nǹkan tó bá ti sọ, bàbá sọ pé, bàbá sọ pé òun ni. Ẹni tó bá sọ pé mo parọ́, kó bọ́ síta ká wá sọ. Ìdí nìyẹn tẹ́ ẹ rí gómìnà tó máa sọ pé ó kó 200 billion jẹ tàbí tó ṣe project tí ò nítumọ̀. Ẹ wo irú ti ẹ, mi ò fẹ́ dárúkọ wọn, dókítà kan tó ti ṣiṣẹ́ ní àjọ àwọn road safety rí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n award contract kan fún nípa ọ̀rọ̀ iná, wọ́n ní igbá àwo. Tó bá jẹ́ pé ó ti lọ parapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tó wà níjọba, ẹ lè má gbọ́rọ̀ yẹn mọ́. Irú àwọn nǹkan báwọn yẹn ló fà á tí àtakò. Irú ẹni tí ó lè wá jáde síta ń sìn kó máa tako ìjọba yẹn, kò ní lè tako ìjọba, nítorí pé tó bá tako ìjọba yẹn gan, àwọn ẹ̀ṣẹ̀ àwa máa gùn sí. Ṣe báwọn kan tó wà ní ìjọba náà lánàá, tó wà ní ìjọba tán jìjọ yọ Jonathan kúrò lórí oyè, ṣebí ńgbà tí ó di pé ìjà dé orídòwe, ṣebí ẹ wo pàṣán tó ń bà wọ́n báyìí. Àwọn ilé ìdájọ́, judiciary wa, tó bá ó yẹ kán dúró gbọ̀ngbọ̀n ti democracy ni. Ẹ wo ńgbà kan, ńgbà tí Ọbásanjọ́ àti bàbá wa Àtíkù tí wọ́n ń fà á gẹ́gẹ́ bí president and vice president, gbogbo cases wọn, ó ń jẹ́ tí wọ́n bá ti gbé lọ pé human rights, pé nǹkan báyìí, nǹkan báyìí l'Àtíkù wọ́n ṣe ìdájọ́ yẹn tó ń jẹ́ káwa ó ní ọkàn pé democracy ń bọ̀ wá dáa, pé àwọn judiciary wa wọ́n ṣe. Tí ò bá jẹ́ judiciary tó dáa, ṣé mímí kò lè ó lè ó lè fa akọyọ ní ilé ẹjọ́ nígbà tí àwọn yí ìbò PDP yí ìbò Labour Party ńgbà yẹn láyé Àgàgù àti Mímíkò? So nǹkan wọ̀nyí ló ń jẹ́ kí a máa wò ó pé àwọn alátakò Wọn ní ẹnu ọ̀rọ̀ púpọ̀ nítorí pé ìjọba tó wà lórí àlééfà yìí, wọ́n ti tú nǹkan tó yẹ kán fi ní ẹnu ọ̀rọ̀, wọ́n ti tú sẹ́yìn. Ní bá a ṣe ń sọ yìí, àwọn gómìnà tó kúrò ní ẹgbẹ́ kan tán lọ sí ẹgbẹ́ tó wà lórí àlééfà yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tán bá ní kán gbé Bíbélì, Kùránì tàbí oníṣẹ̀ṣe kan kólẹ̀ kan wá búra pé kí ló ṣe, iṣẹ́ tí wọ́n ṣe nínú ẹgbẹ́ yẹn òun ló jẹ́ kán lọ. No, kì í ṣe bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ pé owó ti wà, subsidy, owó subsidy tó yẹ kí ó tún ayé mẹ̀kúnnù ṣe, ọwọ́ gómìnà ló lọ.
Bọ́ sí.
Ṣé bí a rí gómìnà tó jẹ́ pé àwọn tó ti ṣiṣẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin ọdún ẹlẹ́ẹ̀keje, ẹlẹ́ẹ̀kẹjọ, ẹlẹ́ẹ̀kẹsàn-án, tí wọ́n sanwó tó yẹ kán san fún wọn, tó wọ́n san títí dèní. Ṣé bí owó wà ńlẹ̀? Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé àwọn gómìnà tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ tó wà lórí àlééfà yìí, nǹkan tó ń ṣe fún wọn ni pé wọ́n fi bí ìgbà tán bá fi àgbàdo fa dove tán fi fà á mọ́ra.
Adìyẹ.
Kò sí nǹkan míì, kì í ṣe performance. Nǹkan tó fà á tí gómìnà tó ṣọdún 8 lórí àlééfà pátì kan tó wá di pé nírọ̀lẹ́ tó fẹ́ kúrò ní Orí àlééfà, ó lọ ń join pátì tó wà lórí tó wà ní national level tó lọ ń join.
orí àlééfà.
Ìyẹn ni pé ẹbọ àṣírí mi. Àwọn tó dẹ̀ ń ṣerú ẹ̀, wọ́n mọ ohun tó ń wá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ sà. Àlejò wa, bí ẹ ṣe ṣe àwọn àlàyé wọ̀nyí, bàbá ní fi igbá kan bọ̀ kan nú, a rí àwọn òkodoro nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ. Àmọ́ ẹ má jẹ́ ká gbàgbé pé tí a bá wo inú àwọn ẹgbẹ́ òṣèlú gan pàápàá, tí a sì ń rí àwọn ìjà àti àìgbọ́ra ẹni yé tó wà nínú àwọn ẹgbẹ́ òṣèlú lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, kódà gan àwọn ẹgbẹ́ òṣèlú tó wà ní ìṣèjọba kan, pàápàá ní àwọn ìpínlẹ̀ bákan náà, la rí àwọn àìgbọ́ra ẹni yé àti ìjà pẹ̀lú ìpínyà tó wà nínú àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ṣé a tún dẹ́bi fún ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba ni, àbí nígbà tí àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party tí ilé wọn ògún, tí ẹgbẹ́ òṣèlú PDP tí ilé wọn ògún, tí ẹgbẹ́ òṣèlú APC ní àwọn ìpínlẹ̀ tí àwọn náà tún yọ àáké tira wọn nílé ìgbìmọ̀, ní ilé ojúkò ẹgbẹ́ òṣèlú wọn, ṣé a tún sọ pé ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba náà ló tún fa eléyìí ni? Ẹ dákun, àlejò wa.
Ṣe rí, ẹ jẹ́ sọ, ewé ló ń kọlà sára ẹ̀kọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ̀kọ́ bá wà nú abọ́, kò kọlà o.
Kọlà.
Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá ti sòótọ́ fúnra wa, a lè rí ojútùú ọ̀rọ̀. Ìjọba tó wà lórí àlééfà, òun ló ń da àwọn parties wọn rú o. Òun ní ṣe rí internal democracy.
Òwe Yorùbá, ẹ má bínú àlejò wa, òwe Yorùbá sọ pé bí kulé ò pa ni, tòde ò tó.
Àbí
Kí ló wá dé tí àwọn tó wà nínú ilé tí wọ́n ń pe àwọn ará àgbòrò kí wọ́n wá da ilé wọn rú fúnra wọn?
Wọ́n ní kò gírí ò bá lanu aláǹgbá ò lè wọlé.
Ṣe rí ọ̀rọ̀, ṣe rí bí ọ̀rọ̀ eré bọ́ọ̀lù ni. Ṣe mọ̀ pé ẹni tó bá mọ̀yàn gé, ó lè wọnú 18 box yard, 18 yards box, kó dẹ̀ ta bọ́ọ̀lù, kó ta mọ́ ọwọ́ ẹ̀ defender, kí ló máa ṣẹlẹ̀?
Àgbélẹ̀ gbélẹ̀ kó gbá sí mi.
Penalty ni. Tí referee bá dẹ̀ jẹ́ referee tí ó burú, ó lè gbélẹ̀ kó náwó síbì míì. Ṣé rí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òótọ́ máa jẹyọ lọ́jọ́ kan. Ṣé rí, bá a lo 1,000 ọdún, bá a lo 600, bá a lo 200 years nínú lórí ìjọba, ẹ máa kúrò lọ́jọ́ kan. Ìwé tí ohun tí Awólọ́wọ̀ ṣe là ń sọ̀rọ̀ ẹ̀ léni, ohun tí Azikiwe ṣe, ohun tí Tafawa Balewa ṣe, ohun tí àwọn aṣáájú wa gbogbo ṣe, Ahmadu Bello ṣe, bí lónìí Ibrahim Waziri ṣe, bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ pé politics without bitterness, àbí? À ń sọ, ẹ jẹ́ á wò ó, kò sí party tó dàrú sìn. Ẹ wo Rivers State, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ l'Àbújá. Àwọn kan ń pàtẹ́wọ́, wọ́n sọ pé àwọn kan mọ̀ ọ́ ṣe. Bí democracy Nàìjíríà Bó ṣe ń mẹ́hẹ̀ lọ nìyẹn. Èèyàn kan ó fi ọ̀bẹ, ó fi gé èèyàn lẹ́sẹ̀, ó tún mú lọ́wọ́, ó tún gé.
Ó tún gé.
Ó tún wò ó níkùn, ó tún gún lọ́bẹ. Àní wọ́n ń ṣe nǹkan tó dáa. Nǹkan tó ń ṣe sí democracy nìyẹn o. Rivers ni owó epo ti ń jáde jù. Image Nàìjíríà, Abuja ni. Ẹ wá sọ fún mi pé gbogbo ètò ìdìbò tó ṣẹlẹ̀ tí àwa fúnra wa ń wò lórí òmóhùnmáwòrán nígbà yẹn, àti ohun tí olórí ẹni tó jẹ́ mínísítà l'Àbújá tó sọ nígbà yẹn, tó sọ kán tó dìbò yẹn, ó tó nǹkan tó jẹ́ pé tá a bá ní ká sọ níbi tí òótọ́ bá wà, á ní kó lọ resign. Tá a bá tiẹ̀ fẹ́ rig ìbò, ìyẹn ò yẹ kó di pé o jáde pé ẹ gbogbo ìbò tá a máa ṣe, ẹ filẹ̀ fún mi, èmi ló máa parí gbogbo ẹ̀. Irú nǹkan wo nìyẹn? Ṣé democracy nìyẹn? Tẹ́ bá wá wò ó, party wo ló wà? Ó lóun wà ní PDP, ṣùgbọ́n ń bá APC ṣiṣẹ́.
Ó ń bá APC ṣiṣẹ́ àbó ń bá ìjọba àpapọ̀
Ó ń bá ìjọba àpapọ̀ ṣiṣẹ́ fún APC. Ìjọba àpapọ̀ kan ló ní APC ni. Àwa wò pé ẹ àdán leléyìí sìn.
Ó dorí kodò.
No, ẹ rí ẹlòmíín ní eku ni, ẹlòmíín ní ẹyẹ ni, kò ṣekú kò ṣẹyẹ. Àwa wò pé ǹjẹ́ irú nǹkan wọ̀nyí lè ṣẹlẹ̀ níbi tí democracy bá ti fẹsẹ̀ múlẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé kí ni àwọn mẹ̀kúnnù, ìdí tá a fi ń ṣèjọba ni pé kí ìgbé ayé ìrọ̀rùn kó lè wà fún mẹ̀kúnnù. Ńgbà táwọn èèyàn bá ráyè jáde láti lọ dìbò, ẹ dẹ̀ fẹ́ kí àwọn èèyàn yan ẹni tó wù wọ́n, wọn ò lè yan ẹni tó wù wọ́n. Ìdí nìyẹn tí mo fi connect ẹ̀ mọ́ June 12. Ohun tó bá ti lè jẹ́ ìdíwọ́ ìdènà fún àwọn mẹ̀kúnnù láti má lè yan ẹni tó wù wọ́n, ẹni tó wù wọ́n tá a mọ̀ ọmọ ni pé ńgbà tó bá dìbò yẹn tó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, tínú everybody dùn, wọ́n ka ìbò, ẹni tó tí ò wọlé ó rí i pé lóòótọ́ lòun ò wọlé, ẹni tó wọlé wọ́n dẹ̀ Dìjọ faramọ́ra, wọ́n á máa ṣiṣẹ́ papọ̀.
Ó dẹ̀ rí òkodoro ẹ̀ wọlé.
Orílẹ̀-èdè á máa wàhálà tó wà lórílẹ̀-èdè kò yẹ ká tún pakùn nípa ìbò. Ẹ wo l'Ondo State ní Ìṣò lẹ́nu àná sí ìjẹta, ẹ mọye èèyàn tán ni wọ́n ti gbé, ẹ mọye èèyàn tán ni wọ́n pa ní Plateau. A tún wá ń ṣe ìbò, ẹ̀rù á tún máa ba àwọn èèyàn láti jáde. Kí ló fa tear gas nídìí ìbò? So nǹkan tèmi ń sọ ni pé ìjọba tó bá ti wà lórí àléfà, òun ló ní gbogbo rere tó bá ṣẹlẹ̀, òun ló ní gbogbo búburú tó bá ṣẹlẹ̀. Tí gbogbo party bá ní stability ń sìn, bí àwọn kan ṣe ń kóra wọn jọ ń sìn tó sọ pé wọ́n fẹ́ ṣe àpapọ̀ coalition, tó bá lè ṣe, àǹfààní ló máa jẹ́ fún Nàìjíríà. Tán bá wọlé, ṣe bí ẹni tó wà lórí àléfà tó bá wọlé, á tún máa ṣèjọba lọ.
Àlejò wa, lórí eléyìí tẹ mẹ́nu lè pa àwọn kan parapọ̀ ẹ̀, ṣé kìí ṣe àtẹ̀yìnrọ̀gbọ̀n ajá ló jẹ́ fún àwọn tó ń parapọ̀ ní ìsìn, nígbà tó jẹ́ pé ẹ tẹ́ ẹ fẹ́ parapọ̀ gbo ẹ fẹ́ ẹ tẹ́ ẹ torí ẹ̀ ń parapọ̀ yìí, ẹ ti parapọ̀ pẹ̀lú rẹ̀ rí ńgbà kan tí ẹni ọ̀hún fi jẹ́ lọ, ṣé òun wà lájú rẹ̀ lẹ̀ tí ẹ ó tún parapọ̀ ń bòmí tẹ́ ó jẹ lára rẹ̀?
Ṣé rí, èèyàn lè lajú lẹ̀ bóyá díjú gan, tọ́lọ́run bá fẹ́ ṣiṣẹ́ àṣe ẹ a ti lè parapọ̀ rí. Ṣé bí mo ti wà ní AD pẹ̀lú bàbá rí, wọ́n ti wà ní SDP pẹ̀lú wọn rí, ṣùgbọ́n ohun tá à ń sọ ni pé ìṣe wa, ǹjẹ́ ó ní àǹfààní fún mẹ̀kúnnù? Ohun tẹ̀mí fi ń ṣòṣèlú kì í ṣọ̀rọ̀ pé mò ń wá owó, tówó bá wà á mú àgbà o. Mi ò sọ pé ká ń ra ìbò, pé mò ń ta ìbò, ṣùgbọ́n àǹfààní tó bá jẹ́ àǹfààní tó jẹ́ tó bá òfin mu, tó jẹ́ ojúlówó àǹfààní, à á ṣe.
tó jẹ́ ojúlówó,
Tó bá gbéṣẹ́ fún mi, màá rí i pé mo ṣe iṣẹ́ yẹn, torí èmi inú mi ò dùn sáwọn tó gbaṣẹ́ lọ́wọ́ mi ńgbà tí mo ṣe alága tí wọ́n ṣe iṣẹ́ yẹn dáadáa, tèmi wá bá wọn jà ńgbà yẹn. Tí èmi bá wá ríṣẹ́ gbà, èmi ò ní lè sọ pé mi ò ní ṣiṣẹ́ yẹn dáadáa. Àǹfààní tó bá yọ ṣe bí tèmi. Ṣùgbọ́n ohun tó jẹ́ kíní olóṣèlú ni pé kí a máa ṣe nǹkan tó yẹ àwọn aráàlú tó máa fi sọ pé lóòótọ́ ará àǹfààní jẹ lára òṣèlú.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Ẹ̀yin èèyàn wa nu létò, kókó ọ̀rọ̀ tí a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni pé ǹjẹ́ ògidì ẹgbẹ́ òṣèlú alátakò ṣó sì wà nínú òṣèlú Nàìjíríà?
Ó ní a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí àlejò wa tí wọ́n ti bá wa tọ̀nà sí. Àlejò wa, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Olúwaṣíjìbòmí, ọmọ bàbá Akíndí yóò ṣe ní Ondo Kingdom.
Ẹ ṣeun, àlejò wa.
Lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn ará ilé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire. A kí yín, ẹ ṣeun, nítorí pé ẹwà ń bẹ làwa náà fi wà ń bí. A sì wá dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, bẹ́ẹ̀ ni ẹnu tiwa ò ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Níyìn náà ni àti máa ṣẹnu dédé síbí. Ẹ̀yin ará ilé, ẹ ṣeun ṣeun tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Orúkọ tèmi ò yí padà o, Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi, òun ni orúkọ mi. Lẹ́yìn tí ó máa fi di ìwòyí ọ̀la, láyọ̀ lápàdé. Ẹ ṣeun, dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ̀yin la máa bá àwa náà ní ọmọ wa. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime àti free to air decoder. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń ra dátà tí ẹ fi ń wo àtẹ YouTube iléeṣẹ́ wa. Àpò tí ẹ ti mú wo àpò náà nígbẹ, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Àbùdí ni tolókun, àbùdí ni ti ọlọ́ṣà. Ọlọ́run yóò máa bù sí fún gbogbo ibi tí ẹ ti ń mú owó tí ẹ fi ń ra dátà láti wo ìran wa. Tó a ò ní rí jù báyìí lọ, ìpín ìpéjú báyìí òun náà ni àlàáfíà. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní fi ẹnì kankan wá sílẹ̀. Ǹjẹ́ títí di àkókò mìíràn, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.